Àti òye ẹ máa máa fi gbé kalẹ̀ fún wa, káwa náà dẹ̀ máa máa bá yín ṣe.
Yes ma. Àmín mà. Àmín mà.
Àdúpẹ́ fọlọ́run. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, Naira Marley ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ní ọwọ́ nú abuse mi lóhun ló pa o, but wọ́n abuse ẹ̀. Òun àti Sam Larry àtàwọn group ẹ̀, wọ́n abuse Mohbad. Wọ́n wà ní àwọn tó fún bọ̀bọ̀ yẹn pressure. Ó wá rí i pé ìyà yẹn ń pọ̀ jù fóun báyìí because kò síbi tó lè fojú pamọ́ sí mọ́. Mohbad ń fún gbogbo wọn pressure, òun ló ṣe ń kà díẹ̀díẹ̀. Ó tọ́ ni tilé, ó tọ́ ni nǹkan tó sọ wípé àwọn ọ̀tá. It's true, Bella Shmurda wà nù wọn tó jẹ́ àwọn ọ̀tá Mohbad, and many people did. BGN náà ó wà lára àwọn ọ̀tá ẹ̀, ó ń ṣe bíṣọ̀ọ̀hún, ó pọ̀ bẹ́ẹ̀ lóòótọ́ gẹ́gẹ́ bó ṣe sọ, ó rí sọ. Tílé náà dẹ̀ rèé, Mohbad ló nílé, àti gbọ́ gbogbo ẹ̀. Ẹni tí ìwé ilé wà lọ́wọ́ ẹ̀, gbogbo wa ti mọ̀ ọ́. Ẹni tó ta ilé yẹn fún Mohbad, gbogbo wa ti mọ̀ ọ́. Kódà ilẹ̀ tó tún rí lájà tí Mohbad rà, gbogbo ẹ̀ la ti gbọ́. Àwọn Wùnmí, Darosha, wọ́n ti wá bó ṣe fẹ́ tà, wọ́n ò rí ṣe. If not, wọ́n á ti tà á, àákọ̀ ti gbọ́ pé wọ́n ti ta lé ni.
Nah.
Ṣé irú Wùnmí ló wá yẹ kó ṣe party fọ́mọ yẹn nírú ìjọ yẹn, tó bá jẹ́ pé ọkùnrin tó lóun nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bó ṣe wí o, ipò ọkọ tóun máa kọ́kọ́ mọ̀ lọ́kùnrin ni òun ò mọkùnrin míì? Ọmọ tó wà ní ibi tó gbé sí nínú yìnyín oṣù 7, ó wá di ẹni tó ń kọrin, ó gbé speaker fàáfà, mi ò ní gbà aláìlójútì tó ń dá parí oṣù. Bí òṣò òun ló pa á, ó mọ àwọn tó ṣiṣẹ́ yẹn. Mo dẹ̀ nígbàgbọ́ ipò náwó nínú aláàjì. Ṣe bí a rí ojú ńjọ́ tán sí lọ́nà méjì, ṣe bá rí àrà tán dánwò, wọ́n gbé ṣàsùn síbẹ̀, wọ́n mú òfún rẹ̀ ló mú handkerchief àti àdó tó sọ síbẹ̀.
Ah!
Gbogbo wa la rí.
Kí ni yẹn ṣe máa ń ó máa ń ṣèyàn bákan bákan.
Báwo lọ ṣe kọ́ Mohbad lọ́rùn? Wọ́n dẹ̀ tún kọ́ Mohbad lọ́rùn. Ìyá Mohbad sọ, ó ní wọ́n pàbò ọmọ òun, ó ní wọ́n gún lọ́rùn, ó ní Jòsí ló ní kan gún lọ́rùn. Ìyẹn àpọ̀dá obìnrin Jòsí tí ò sí níbẹ̀, tí ò bá wọn mọ nǹkan kan. Ṣé bóun ló fún àbúrò ẹ̀ ní go ahead kó ṣe gbókùgbókù, kó ṣe dressing fún ọmọ ẹ̀? Jòsí tí ò mọ nǹkan ló pé àwọn èèyàn kan wá gún Mohbad. Ṣé bàbá tó re ọmọ tó rèé tó ṣe gbogbo ẹ̀, àwa ni kan pa lójú ayé òun tó mọ̀ pé òun làtúbọ̀ tọ̀hún? Wọ́n máa jẹ ìyá ẹ̀ aláàjì. Ẹgbẹ̀rin sàámù wọn ni wọ́n lè sá mọ́ lọ́wọ́n ọba lọ́wọ́. Àwọn ìjọba kan túbọ̀ máa ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ tó ń ṣe. Ìdájọ́ Ọlọ́wọ́n ọba ojú tẹ̀dá lọ. Ẹ jẹ́ kó sa gbogbo agbára wọn. Ẹ jẹ́ kí àwọn ọkùnrin gidi, bí Wùnmí ṣe sọ pé àwọn ọkùnrin gidi, àwọn ọkùnrin alálùbáríkà wọn wà lẹ́yìn òun, ẹ jẹ́ kó túbọ̀ wà lẹ́yìn. Tí ìdájọ́ Ọlọ́run bá dé, wọ́n kábàámọ̀ aláàjì. Gbogbo wọn kábàámọ̀. Wùnmí ń gbé ọmọ sí ẹ̀ gẹ̀gẹ̀, ó ń sunkún káàkiri pé wọ́n ń gbọ́mọ òun ṣépè. Òun yìí dẹ̀ ló ń gbọ́mọ yẹn ṣépè. Òun protect ọmọ tiẹ̀, bọ́tọ́ ọmọ ọlọ́mọ ẹ̀ protect ẹ̀ ńgbà tó ń bully ẹ̀. Ìyá ẹ̀ wà ń bẹ̀, ẹ̀gbọ́n ìyá ẹ̀ wà ń bẹ̀, àbúrò ẹ̀ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ àdúrà, wọ́n sọ òun náà di òmùgọ̀. Ọmú ìyá ẹ̀ wọ́n sọ akíndayindayin. Èyí dẹ̀rọ́sà wá ń sáré kiri pé kọ́kọ́ gbàgbé orúkọ òun àti BJ Bass wọn àti Dàmọ́lá, àbúrò Wùnmí àbẹ́gbọ́n Wùnmí. Ta ló ń sọ orúkọ Dàmọ́lá? Ta ló ń dárúkọ Dẹ̀rọ́sà ń sìn? Ẹ̀kọ̀ọ̀kan ló ń dárúkọ ẹ̀. Wọ́n ń ṣe oògùn pé kí wọ́n gbàgbé ń pa wọn. Tó bá dẹ̀ yọ Ọlọ́run ọba Elédùmarè, kò sí báwa ṣe lè gbàgbé pé tó bá yá Ọlọ́run ọba wa rántí. Wàláì tàláì smọ́bìn láìlà àzíláwà ipe kankan nù ò ní jẹ̀yà, wọ́n á jẹ ìyà yẹn kó tó kú pẹ̀lú ògùn Ọlọ́run. Gbogbo wọn tó bá náwó ní kú ọmọ yẹn, because ọmọ kékeré ni, ó jí láàárọ̀ ẹ̀, ó struggle. Ọlọ́run dẹ̀ wá gbà fún. Ọlọ́run sọ pé òun rí gbogbo akitiyan ẹ̀, Ọlọ́run wá gbà fọmọ náà. Àsìkò tó wá yẹ kó rọra máa ṣe, kó rọra máa jẹ díẹ̀díẹ̀ pẹ̀lú àwọn tiẹ̀, ó dẹ̀ fún yín jẹ.
Ẹ wá mú kúrò kó kí obìnrin tíyàn ní ìyàn bímọ fún, tó ní ọkọ tó bímọ fún nìyẹn, wípé à wà òun á ṣe é bíi pé wọn ò ní gbóhùn ẹ mọ́ láyé, òun á bá kárí ẹ jẹ́. Kí ló tún kù? Kí ló tún kù? Ó ti sọ, àwọn èèyàn dẹ̀ wà bẹ́ẹ̀, ó dẹ̀ make sure pé òun ṣe. Káwọ bọ́lọ̀ ń ṣe máa ṣe gbẹ̀yìn ohun tòun náà, káwọ bọ́rọ̀ ẹ̀ ṣe máa rí. Aláàjì, ẹ jẹ́ ká máa bá nìṣó, àṣírí máa tú.
Bẹ́ẹ̀ni.
Ṣe bọ́ǹdì 15 ti dé tán?
Bẹ́ẹ̀ ni o.
Wọn dẹ̀ ìbá Spendi sọ̀rọ̀ tán, wọ́n yìí bá Spendi sọ̀rọ̀ lọ débi Prime Boy, débi nurse, débi Dàrósà tó yẹ kán pè, débi àdúrà tó yẹ kán tún pè. Èrò yìí pọ̀, ṣùgbọ́n wọ́n fi ń falẹ̀, wọ́n lè fi falẹ̀, ṣùgbọ́n tó bá yọ lọ́wọ́n ọba, Ọlọ́run adájọ́ fún wọn. Ẹ jẹ́ kó máa ṣe é nìṣó, àwa la máa jàre.
Ìdájọ́ Ọlọ́run.
Mohbad ló máa gba good judgement, wọ́n fẹ́ wọ́n kọ̀, òun ló máa gba ààrẹ yẹn.
Yes ma.
Ẹ máa bẹ́tò nìṣó, ẹ ṣe gan ni.
Ẹ ṣé mọ́mì wa.
Pẹ̀lú ọpọlọ tẹ̀ ń bá wa gbé sílẹ̀ ṣe.
Yes ma.
Yes ma.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì.
Hello ma, grandma ti wọlé, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán, ẹ káàbọ̀, ẹ kú lé o. Compliment of the season ọmọ kí yín o. Aláàjì, ẹ ṣé o.
Ma.
Ẹ
Ẹ ṣé
Ẹ ní tẹnugbó bí ọwọ́ lágbára Olúwa, ẹ ṣé o.
ṣé ma. Àmín ma.
Ájí Daf.
Yes ma.
Daf Sala, ẹ ṣé gan o. Ẹ jọ ṣe ń gbọ́ o Àṣàkẹ́ o.
À ń gbúrò ma.
Àwọn Àṣàkẹ́.
Yes ma.
Ẹ̀hẹ́n, ẹ bá wa kí wọn o pé àmì ìsìn wọn kọ́ tètè padà o.
Wọn ò ní pẹ́ dé.
Kọ́ tètè padà wálé o. Ẹ̀hẹ́n, mo dẹ̀ kí gbogbo lé, mo kí àwọn mi wa, mo kí gbogbo àwọn tó ti pè, mo dẹ̀ tún kí àwọn tó tún máa pè náà. Ẹ ṣé gan.
Yes ma.
Bí ọ̀sẹ̀ yìí ṣe ń lọ díẹ̀díẹ̀, a ní bọ́sẹ̀ lọ lágbára Olúwa, tógo bá ń jẹ́ tolúwa. Ẹ ṣé gan.
Àmín.
Àmọ́ mi ti sọ̀rọ̀ kù fẹ́mi, èmi náà dẹ̀ máa sọ̀rọ̀ kù fáwọn tó tún bọ̀. Ṣe rí Naira Marley lákọ̀ọ́kọ́ ti ilé yẹn, ṣe mọ̀ pé nígbà tá a kọ́kọ́ ti bẹ̀rẹ̀, Aláàjì, tẹ bá rántí ní ìgbà tó ń sọ yìí pé tí ẹnjìníà, àwọn ẹnjìníà tó máa ń pè láti Àbújá.
Ẹnjìnìá Akínọlá.
Tẹ bá rántí.
Bẹ́ẹ̀ni.
Ẹnjìníà Akínọlá, ó dà pé that week tá a sọ̀rọ̀ nípa ilé tí ẹnjìníà Akínọlá sọ yìí pé àwọn kan lọ síbẹ̀, ṣé yẹ yín páwọn kan wà nínú ilé yẹn pé wọn ò jẹ́ kán wọlé or something like that, àbí wọ́n ṣáà wọ́n yàn lọ síbẹ̀ or something pé wọn ò jẹ́ kán wọlé. Ṣé mo pé mo sọ nígbà yẹn, nígbà táwọn yẹn sọ pé wọ́n rent ilé yẹn, mo ní Aláàjì, tó bá jẹ́ pé wọ́n rent ilé ẹ̀, tí contract yẹn bá ti tán, wọn náà ti kẹ́rù kúrò ńbẹ̀ nígbà yẹn, ẹ bá rántí. Mo ní tí contract bá ti tán, bẹ́ẹ̀ mi ṣe mọ̀ kán ṣe ń ṣe, ṣé yẹ yín, ẹ lọ fi kọ́kọ́rọ́ sílẹ̀, contract yín ti tán, owó yín ti tán nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó wá náà ti kúrò nílé, tó wá tún wọ́n fẹ́ padà sínú ilé yẹn, mo make that statement ní that particular time tá a ṣe program wípé kò possible. Tó bá sọ pé contract ti tán, wọ́n dẹ̀ ti lọ gbé kọ́kọ́rọ́ fún oníkọ́kọ́rọ́ bá, kí náà tún fẹ́ lọ ṣe níbẹ̀? Ṣe mọ̀ pé gbà yẹn náà à ń sọ̀rọ̀ nípa ilé yìí náà ni, kí ló tún fẹ́ lọ ṣe níbẹ̀, Aláàjì? Tí n bá rent ilé fún yàn, tí contract ẹ̀ dẹ̀ ti tán, kò gbọ́dọ̀ fi kọ́kọ́rọ́ yẹn sí ọwọ́ ẹ̀ for second day. Àti tó bá pè nǹkan kan ṣẹlẹ̀, ó dẹ̀ máa send message pé ah, ó má bínú o, ó yẹ kó òun wá drop key o, but nǹkan kan ṣẹlẹ̀ o, òun ò lè drop key. Tó bá dẹ̀ ti drop key, kò ní business pẹ̀lú ilé yẹn mọ́.
Bẹ́ẹ̀ni.
But àwọn tó láwọn wá fẹ́ padà lọ, mo dẹ̀ wá sọ nígbà yẹn, mo ní ó ń láti jẹ́ pé Ìmọ́lẹ̀ ló ní ilé yẹn, because tó bá yẹ pé nǹkan ló ní ilé yẹn, tó sọ pé àwọn èèyàn ti kúrò, kí ló tún fẹ́ lọ ṣe níbẹ̀?
Níbẹ̀.
Ṣe ti wá rí sí pé ẹ̀kọ́ ti fojú múnú hàn? Àníṣe bí dáàdì wa ṣe sọ, bó bá ṣe ń ṣí ń dì ní ẹ̀ báyìí ẹ̀, bẹ́ẹ̀ ni oríṣiríṣi ìlú ìtumọ̀ máa yọ síta. Tó bá dẹ̀ ti ń gbé àwọn ọ̀pọ̀ kókó má sọ̀rọ̀ mọ́, àwọn míì tún máa jáde ní ọ̀rọ̀ case Ìmọ́lẹ̀ yìí. Bó ṣe máa rí nìyẹn, bó ṣe máa rí nìyẹn. Ṣe rí, Ìmọ́lẹ̀ ló pe rẹ̀, Ìmọ́lẹ̀ ló pe rẹ̀. Ẹnì kankan ò lè fọwọ́ bo ìmọ́lẹ̀. Tí òkùnkùn bá wà níbi kan, tí mọ́lẹ̀ bá débẹ̀, ìmọ́lẹ̀ máa para, ó máa jẹ́ kí òkùnkùn yẹn kó para dà ni. So gbogbo àwọn tó wọ́n ti ń try, Aláàjì, wọ́n ń try. Ẹ bá mọ nǹkan tó ń ṣe, wọ́n ń try lóríṣiríṣi fún àwa gan tá à ń sọ̀rọ̀, tá à ń pèsè orí program, wọ́n ń try. But ẹ rí i pé nígbà kan mo wọ́ọ̀nù wọn, wọ́n ń pa ohùn mágogo lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Wọn ò lè pa ohùn mọ́ àwa lẹ́nu àti ìtẹ̀ ṣe program.
Mo rí Mo rí pé ẹ sọ bẹ́ẹ̀, mo rí pé ẹ sọ bẹ́ẹ̀ gbà yẹn, bẹ́ẹ̀ ni.
Lóòótọ́.
Lóòótọ́ àwọn tó gbé dání lóòótọ́, wọ́n á try wà láì tàláì sí máa láì aláàjì, wọn ò lè bá wa. Ṣẹ́ni bó bá ṣe ń ṣe báyìí, àṣírí wọn dẹ̀ máa tú.
Ẹ wẹnu ẹ̀ gangan.
Àṣírí wọn ò lè bò. Kọ́ń continue láti máa ṣe. So Naira Marley ó sọ ráìsì ni. Nǹkan tó kàn dùn mí ni pé bẹ́ẹ̀ àwọn mi wá ṣe sọ, kò ṣe bọ́ síta láti jọ yìí. Tó bá jẹ́ pé lóòótọ́ ló love Ìmọ́lẹ̀, tó dẹ̀ fẹ́ kó ṣoríire, tó dẹ̀ jẹ́ kó tó yẹ pé ó fẹ́ lọ́jọ́ iwájú kán associate òun náà mọ́ Ìmọ́lẹ̀ pé òun ló train ẹ̀, òun ló gbé débi tó dé yẹn, ó yẹ kó lè help ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Alhaji, ó yẹ kó lè dúró fún un. There's long time ago, gbà tí wọ́n fi máa lọ ṣiṣẹ́ ní America, there's one film tí mo wò, true true story náà, pé ní irú nǹkan báyìí náà ló ṣẹlẹ̀. Wọ́n pa ẹni yẹn ni. So ẹni àwọn tó wá pa, ṣe mọ̀ pé ilẹ̀ Amẹ́ríkà àti ibi UK náà, wọ́n máa ń pààyàn nítorí ogún o, nítorí insurance.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń pààyàn ṣeré ni, wọ́n á sọ̀dọ̀ sínú oúnjẹ fún yẹn, olúwa ti kú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So wọ́n wá wọ́n ṣe wọ́n pa ẹni yẹn, but lọ́ọ̀yà ẹ̀ mọ̀ yìí pé wọ́n pa ni, ṣe yẹn yín. So kí ẹni yẹn tó kú, lọ́ọ̀yà yẹn ti change gbogbo will tí wọ́n ti wá change lẹ́yìn ẹ̀. Ó ti change ẹ̀ sí ẹni tó kú yẹn. Mo kàn kọ́ ti story yẹn short ni o. So tó bá jẹ́ pé Naira Marley lóòótọ́ ló love Ìmọ́lẹ̀, ó rí gbogbo ìyàtọ̀ ọmọ yẹn ń jẹ náà.
Bẹ́ẹ̀ni mà.
Ó yẹ kó ṣe nǹkan lẹ́yìn láti lè fi protect Ìmọ́lẹ̀. He can do it, he can do it.
Ìmọ́lẹ̀, bẹ́ẹ̀ni.
Ó yẹ kó ṣe nǹkan láti lè fi protect ọmọ yẹn, kó dẹ̀ ní evidence lọ́wọ́, bọ́ kò ṣe é, kò ṣe. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń bọ́ síta ń sìn. Ẹ wọ́n ní aṣọ òbọ̀ ọmọ yẹn mọ́, ọmọ yẹn ti rìn òwò ọjà.
Bẹ́ẹ̀ni o.
Omi dẹ̀ ti ti ẹ̀yìn wọ̀ gbé wọn lẹ́nu. Honestly, kì í ṣèṣì ló yẹ kó ṣe bọ́ síta. Ó yẹ kó ti bọ́ síta láti ìgbà tá a ti ń pariwo justice. Òkè tó bá yẹ pé lóòótọ́ ni justice for Ìmọ̀lẹ̀, èmi ò rí ẹnì kankan mọ́ kó gbé plan dání kó sọ pé we are all fighting for justice for Ìmọ̀lẹ̀. No, gbogbo wọn dákẹ́ bí olóńdù ni. So that means pé they know about it.
Bẹ́ẹ̀ni mà.
Àní ẹ tẹ bá ṣe tán, ẹ Google bully ní UK yìí. Wọn fi bully ṣeré because wọ́n mọ̀ pé ẹ rí pé máa ń tẹnu mọ́ bully, ó lè la ikú dání. So they don't play with bully. Táwọn ọmọ yín bá fẹ́ wọ school báyìí, ẹ̀yin ọtọmọ yóò bá lè sign, parents ló máa sign fáwọn ọmọ yẹn. Wọ́n ti kọ́ síbẹ̀, in this school, bully is not acceptable.
Acceptable.
Wọ́n lè torí ẹ̀ yọ ọmọ ní school. Tó bá lè ti yọ ọmọ yẹn ní school, kò lè rí school bọ̀ mọ́ ní gbogbo UK yìí.
Bẹ́ẹ̀ni.
Àfi kó lọ sí private school.
Bẹ́ẹ̀ni mà.
Private school kẹrẹ is about £30,000. Ṣé o ṣe yẹ yín náà máa san in a year. So kò sẹ́ni tó fẹ́ gbà tí government school gan míì ó dájú private school lọ. So why tí mo fẹ́ lọ fọmọ mi sí private school? So bully is very very very, kò ń ṣe kó tẹ̀yàn máa fọwọ́ kékeré mú. So wọ́n bully ọmọ yẹn to the last, ọmọ yẹn tún kígbe. Ṣé Naira Marley wọn sọ pé òun ò rí gbogbo fídíò tí Ìmọ́lẹ̀ ṣe ni tó ń sunkún? Mo send ẹ̀ sí Aláàjì ńgbà kan. Ọmọ yẹn kígbe, "I don't want to die, I don't want to die, help me, Olúwa gbà mí, Olúwa gbà mí," tó ń sọ gbogbo yẹn, and nobody comes for his rescue tí ọmọ yẹn fi pa. Ó ṣe wá ń jáde sí Naira Marley, ó kù díẹ̀ káàtó o. Ó sì lè tọmọlúwàbí ẹ̀ ṣe o. Gbogbo nǹkan tó bá mọ̀ pátá, tó mọ̀ nípa Ìmọ́lẹ̀, nípa gbogbo nǹkan tó ṣe yìí, ó sì lè wá síta o láti wá sọ o.
Kó sọ gbogbo ẹ̀ jáde.
Tọ́ra tó gbọ́ pé Wùmí jáde sí court láti gba nǹkan kan lọ́wọ́ ẹ̀, ó wá lo kí lorúkọ ẹ̀, ó lo kí lorúkọ ẹ̀ fún next of kin. You need to come out and come and clarify that as well. Tó bá mọ̀ pé lóòótọ́ ò lọ́wọ́ níbẹ̀, because a gbọ́ yẹn náà. So òtítọ́ ló máa lékè irọ́. Mo ti sọ fún yín, lágbára Olúwa dẹ̀ máa rí justice.
Agbára Ọlọ́run.
Ẹ fọwọ́ bo justice mọ́lẹ̀, ẹ máa dé tó bọ̀.
Àmín mà. Yes ma.
God bless you.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣe mọ́ mi wá.
Ó dàbọ̀.
Ah, grandma ti.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀.
Ẹnjiníà rèé, ẹnjiníà ti rápálá wọlé o.
Aláàjì.
Ẹnjiníà, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹyẹ àkọ́kọ́ yìí.
Ṣé mo ti rápá lọ́wọ́ tó? Ẹ ṣe ọ̀sán ẹ kú ètò ìní o.
Ẹyẹ àkọ́kọ́ ti wọlé sórí ètò.
Ẹyẹ bẹ́ẹ̀ ni o, ẹ kú fomi jomi tó ọ̀rọ̀ ọgbọ́n lórí program.
Yes.
Mo kí yín Alhaji Hamzat Quadri, mo kí yín Ije Bàjẹ́, mo kí ayé bọ̀bọ̀ nílùú tí wọ́n wà.
Yes sir. Wọ́n gbọ́.
Ọlọ́pàá àtàbọ̀ wọn mọ́.
Àmì o.
Àmì Ọlọ́run.
Àǹtí mi Àdùfẹ́, wọ́n náà ń jẹ àmàlà náà lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́pàá àtàbọ̀ wọn mọ́ o.
Àmì o.
Ẹ̀rẹ̀ kú ètò náà.
Yes sir.
Àdúpẹ́ pẹ̀lú ìtẹ́ tó gbé wálé ní o.
Yes sir.
Ẹni Naira Marley sọ̀rọ̀ jáde.
Bẹ́ẹ̀ni.
Naira Marley kọ́ ló sọ̀rọ̀. Ẹ̀jẹ̀ Mohbad ló ń tọ̀ mẹ́tì wọn.
No.
Naira Marley kọ́ ló dídì lẹ́nu ẹ̀ sọ̀rọ̀.
Wow.
Mohbad ló lá nídìí. Ó lá nídìí pa. Ó ní kó dìde, ó kàn lọ mú àṣírí díẹ̀ jáde nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ mọ̀ pé gbogbo ìrìn àjò Naira Marley kò nítumọ̀ ṣá. Ẹ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìrìn àjò Naira Marley látìgbà tí ìmọ́lẹ̀ ti kú, ìrìn àjò Naira Marley kò ní ìtumọ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ibùn gan nínú ọ̀rọ̀ ajé ẹ̀ kò ní ìtumọ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀. Ṣé ẹ rí ohun tó wà ní àárín Naira Marley pẹ̀lú ìmọ́lẹ̀? Ó ń ṣe nǹkan tó ṣókùnkùn lọ títí lọ. Tí ẹ bá fi yèdénú, àwọn Ìgbò máa ń ṣe kinní kan. Àwọn Ìgbò máa wá ọmọ kékeré kan, máa fi sí ṣọ́ọ̀bù. Wọ́n máa wá lọ diagnose destiny ọmọ yẹn. Ṣẹ́gbọ́n?
Yes sir.
Wọ́n máa lọ wo ajé tó ń bẹ ní ara ọmọ yẹn lọ́ máa lọ wò. Lọ́ máa fi ẹ̀sọ́ ọmọ yẹn sí ṣọ́ọ̀bù pé kó dúró sí ṣọ́ọ̀bù fáwọn. Ọmọ yẹn lè máa ju ọmọ ọdún 10 lọ, ó lè máa ju ọmọ ọdún 15 lọ. Ọmọ yẹn á dẹ̀ máa ta ọjà fún wọn, á dẹ̀ máa méèkì owó. Ṣé ẹ rí ajé tó ń bẹ lára Mohbad kò ń ṣe ajé kékeré o. Ìmọ́lẹ̀ tó tinú mọ́lẹ̀ jáde gangan láti ọ̀dọ̀ Ọlọ́run ni ọmọ yẹn. Ọmọ yẹn wọ́n ní solid agreement kan pẹ̀lú Naira Marley. Mo ti sọ ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀mejì tẹ́lẹ̀ tí orí àwọn program 33. Mo ti sọ ọ̀rọ̀ yẹn. Wọ́n ní solid agreement láàrin Naira Marley pẹ̀lú ìmọ́lẹ̀.
Okay.
Ṣùgbọ́n wàràǹṣeṣà tí ọmọ yẹn rí i pé òun ò lè kó bí Naira ṣe máa tìrìtì òun, ipò gbọ́dọ̀ yapa lọ́rọ̀ yàn. Ohun tó mú Naira Marley nìyẹn tí Naira Marley fi dìde, tó fi bẹ̀rẹ̀ sí bully ọmọ ìkiri up and down. Fún ní asọ́ọ̀tì kiri up and down. Àṣírí ọ̀pọ̀lọpọ̀ àṣírí dẹ̀ ń bẹ lọ́wọ́ Naira Marley kẹ́ ń wò yẹn. Títí di àkókò tí ọmọ ẹ fi kú gan-an, tí Wùmí fi pé àwọn èèyàn tó ń kún lọ́wọ́ tó fi fún ọmọ ìpamọ́ nulẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ń bẹ ní ọwọ́ Naira Marley. Naira Marley ò tí ì sọ kankan. Naira Marley ò tí ì sọ kankan. Ó di ọjọ́ tí ọmọ yẹn bá wá àtòrì tó tó àtòrì tó lọ fi wọn ní kọ̀ọ̀kan tó fi ìyá ẹ̀gàn tẹ̀. Ìyá ẹ̀ tó jẹ́ níbi yẹn, fake mother to Mohbad, tí Mohbad dìde tó mú àtòrì tó tó àtòrì dáadáa tó fi ìyá ẹ̀ gangan jáde, gbogbo wọn máa jáde, wọn máa sọ̀rọ̀. Grandma tí wọ́n sọ̀rọ̀ láìpẹ́ yìí sìn kọ́ tó drop kọ̀ tó ń sọ̀rọ̀ nípa ilé Mohbad. Àti treat ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kejì lórí program yìí náà. Lóòótọ́ ni bí grandma ṣe sọ wípé mo ti sọ̀rọ̀ nípa ẹ̀. Tẹ́ ẹ bá rántí ọjọ́ tí mo sọ fún yín, Alhaji Hamzat Quadri, pé wọ́n dá Wùmí padà ní ìjẹta láti wọlé. Wọ́n dá padà, wọ́n dẹ̀ lọ sínú ilé yẹn láti lọ mú kẹ́rí aṣọ tí wọ́n ní aṣọ funfun tó fi clear ẹ̀jẹ̀ yẹn, aṣọ yẹn sì wà nínú ilé ńgbà yẹn. Wọ́n fẹ́ lọ mú aṣọ yẹn, memory CCTV camera gangan ó dẹ̀ sì wà nílé ńgbà yẹn náà níbi tó gbé tọ́jú ẹ̀, wọ́n fẹ́ lọ mú un. Ìkẹta ni wípé ṣé ẹ rí gbogbo bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ ibi fún Mohbad ní ọwọ́, CCTV camera ó ń record ẹ̀. Ṣé bó ṣe ń record ẹ̀ bí Mohbad ṣe program ẹ̀ sí orí fóònù ẹ̀, ó wọlé sí orí fóònù. Ṣé ẹ rí fóònù tó ṣì wà nílẹ̀ tí ọmọ ẹ bẹ̀rẹ̀ títí títí tó fi kú ọmọ yẹn pa? Fóònù yẹn ṣì ń bẹ ní ọwọ́ Wùmí níbi tó gbé tọ́jú ẹ̀, àti kọ́ rí fóònù yẹn o. Ṣé tó bá rí fóònù yẹn, wọn ò tiẹ̀ ní béèrè ọ̀rọ̀ kankan lọ́wọ́ anybody mọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo bá ṣe parí iṣẹ́ ọmọ yẹn nínú ilé, tọ́wọ́ bá ti rí CCTV camera, gbogbo ẹ̀ ń bẹ ní orí fóònù ọmọ yẹn. Wùmí mọ̀.
Wùmí mọ̀ gbogbo ẹ̀ pátápátá bó ṣe rí. Tó nísìnyí tí Naira Marley wá jáde tó wá ní pé bó ṣe rí nìyẹn, èmi ò ní pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o. Bí oníkálukú wọn bó bá ṣe wù wọ́n, wọ́n máa delay justice for Mohbad.
Bẹ́ẹ̀ni sà.
Judgment wọn, wọ́n máa delay ẹ̀. Bẹ́ẹ̀ ni àṣírí wọn á ṣe máa tú jáde ní kọ̀ọ̀kan, la ṣe máa tú jáde ní kọ̀ọ̀kan.
Àmín.
Bẹ́ẹ̀ la ṣe máa tú jáde ní kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ la ṣe máa tú jáde ní kọ̀ọ̀kan. Ẹ jẹ́ máa fẹ́tò lọ, ọ̀rọ̀ tí mo jù bẹ́ẹ̀ lọ lẹ́nu.
Ẹ ṣé sà.
Ẹ ṣé gan ni, ẹnjìníà wa.
Ẹ ṣé gan
sà.
Ẹ ká.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ẹ rí i pé ọ̀rọ̀ táwọn èèyàn sọ ẹ, DJ Babs J.
Bàbá.
Ẹ tí ẹ bá ń gbọ́ pé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Bẹ́ẹ̀ni o.
Because mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Káàsán o, ẹ kú iṣẹ́ o, iṣẹ́ yín á lérè lórúkọ Jésù. Gbogbo àwọn tó travel, wọn wá bá wa láyọ̀ àtàlàáfíà o.
Àmín mà. Àmín o. Àmín.
Ká lè máa gbọ́ pé chata o, a fẹ́ máa gbọ́ o.
Ẹ ṣe, mọ́mí wa. Tó ọ̀rọ̀ rẹ o.
Ṣé ẹ rí iṣẹ́ mọ́ pé láti bẹ̀rẹ̀, bàbá yẹn ní pé Naira Marley kọ́ ló pa ọmọ òun. Gbogbo wa sọ pé àbàbà sórí yìí fi gbálẹ̀ ni. Ó lóun mọ̀ pé ó ní ikú ilé ló pa ọmọ òun.
Bẹ́ẹ̀ ni, bó ṣe ń tẹnumọ́ nìyẹn.
Ní mi ìmọ̀ bọ́ ṣe máa ń gbọ́n ní kinní kò ní ṣe kinní kó má ṣàgbà lójú fìrì. Bàbá yẹn náà, bí gbogbo èèyàn ṣe ń ròyìn pé ọ̀dẹ̀ ni tó ń gbé síta kó kàwé kó mọ kankan, ó kọgbọ́n orí nà, kì í ṣọmọdé, ó ṣáà lè spell orúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ṣàfẹ́rí ẹ̀hẹ̀. So àwọn èèyàn míì tó bá jẹ́ pé wọ́n lọ léèwé, wọ́n á máa fi pa wọn làwọn kàwé jù. Bí àwọn ọmọ ta bí síbì, wọ́n kàwé jù bọ́n ṣe lójú wọn, wọ́n kàwé jù wá lọ. Wọn ni you don't speak English, you don't speak English, you have la data pẹ́pẹ́pẹ́pẹ́. Mo ní bẹ́ẹ̀ ni, ìyá ẹ̀ ló bá mi lọ síbi iṣẹ́, ló bá mi sign paper mi, ló bá mi ṣe exam mi. So nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ṣẹ́rí Naira Marley, ó di dandan kó sọ̀rọ̀ torí wọ́n fẹ́ di ẹrù tí ò ṣe tiẹ̀ lé lórí. Àmọ́ wípé lóòótọ́ ó wà nù ẹni tó bully Mohbad nísàlẹ̀, kò fojú hàn síta. Bully yẹn ó wà ní orí Sam Larry. Ikú yẹn tó ń gbé náà, ó fẹ́ gbé sórí Sam Larry, kan gbé sí orí ẹ̀. Ṣé wọ́n pé ọmọbìnrin yìí kò kí í sọ̀rọ̀ Sam Larry rárá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Kò sí Sam Larry wà rárá.
Kò tiẹ̀ kò kí mẹ́nu bà ọ̀rọ̀ Sam Larry, bẹ́ẹ̀ ni.
Kò ṣe ní kan àwọn náà, kò ń sọ̀rọ̀ ṣe dídí sí Sam Larry. Ìyá yẹn ló máa ń ní Náírà àti Sam Larry òun ló pa ọmọ òun. Ṣó ti yé yín?
Ṣùgbọ́n Wùmí ò kì í sọ̀rọ̀ kan ti Sam.
Kò dẹ̀ síbi, yes, kò dẹ̀ sí bí Sam Larry ò ṣe ní, kò sí bí wọn tó bá tẹ́jọ́ bá dé gidigidi kan, kò sí bọ́n ṣe ní pé Sam Larry jáde. Tí Sam Larry bá fẹ́, tó bá fẹ́ ru ẹrù ikú Mohbad, ó lè má jẹ́wọ́ kó fi lé lórí. Ṣé wàá rí gbogbo àwọn tó wà nínú ilé ń bẹ̀ yẹn, gbogbo wọn náà máa ṣẹ̀wọ̀n o, bàbá. Ẹ̀wọ̀n wọn máa peléra wọn ni. Gbogbo wọn náà tó bá ń Dàróṣà àtàwọn ẹgbẹ́ kọ́ lọ sí mímọ́ bí tán, kọ́ lọ sí ọ̀dọ̀ Àjàntálá, kọ́ lọ ṣe oògùn, kò ní ṣiṣẹ́ torí agbára Ọlọ́run ju gbogbo yẹn lọ. Mohbad tẹ̀jẹ̀ pa yìí, òjíṣẹ́ Ọlọ́run ni bàbá. Òjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ò fún wa ní àṣẹ ká pa èrè lásán. Wà ní Báìbù, ó ní yí ẹsẹ̀ kúrò ní àpò tó yí ẹsẹ̀ pápọ̀ tó ní ìrà tó wò lẹ̀, ó ní kó má tẹ̀mọ́ lóní torí ò lè dá ẹlẹ́mìí ni. Sọ Ọlọ́run ò dẹ̀ fún èèyàn láran ẹlẹ́ran ara lásán pé kó tiẹ̀ gbẹ̀mí èèyàn, yàtọ̀ sí pé ẹni tí Ọlọ́run tó sà ní àmì òróró ẹ̀, ó máa ń bínú gan. Òun fúnra rẹ̀ lọ àwọn ìjíṣẹ́ Ọlọ́run tó jóṣìṣẹ́ Ọlọ́run, tẹ bá wò wọ́n lórí ilẹ̀ alàyè, ẹ rí pé wọn kì í fi bẹ́ẹ̀ pẹ́, ṣùgbọ́n Ọlọ́run ló máa ń gbẹ̀mí wọn, kì í ṣèyàn ló máa ń gbẹ̀mí.
Bẹ́ẹ̀ni o.
Kò fúnyàn láṣẹ. Ìyẹn wá dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé wá rí pé ilé Samla, ilé ọmọ yẹn, a ti mọ̀ pé Abu Ebel ló tà.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ ìyàwó ẹ̀ ṣe fẹ́ lọ kílíṣì mọ́ ẹ mọ̀ mí ní Abu Ebel, ẹ mọ̀ mí yẹn ni mi ò mọ̀ ẹ́. Tí bá rí ẹ orí social media, mo ti mọ̀ ẹ́, ó dẹ̀ mọ̀ mí.
Bẹ́ẹ̀ni.
Má kọwọ́ mi sínú agolo.
Tó ti yẹ yín, àwọn tí wọ́n sì dúró síbẹ̀, àbúrò Mohbad tó dúró síbẹ̀, ẹ jẹ́ kó máa ẹ jẹ́ kó ìyá gbogbo wọn wà nínú fíríjì, nínú freezer, ó tutù. Ìgbà tó bá ti yá, tó bá gbélé wọn lórí, gbogbo wa la máa rí. Wọn ò ní lọ. Gbogbo wọn tẹ̀ wò yẹn pátá, wọn ò ní lọ láì jìyà. Mohbad tí wọ́n dẹ̀ tí gbogbo wọn ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, Mohbad wà nínú ilé ẹ̀bí tó ń gbé pẹ̀lú wọn, gbogbo nǹkan tó rí lóhùn. Ìjọ tó bá ti push wọn, wọ́n á sòótọ́ ọ̀rọ̀ jáde.
Wọ́n á sòótọ́ ọ̀rọ̀ jáde.
Ẹ wo àwọn olórin yẹn náà tí wọn ò bá wọn dá sí, tó ṣe gbogbo ẹ̀, wọ́n lọ ṣe kínní, ṣán fún wọn ní Grammy? Wọn ò fún wọn Grammy. Àwọn olórin wọn tó rò pé wọ́n máa gba Grammy, wọn ò gbà kankan. Ó yà wọ́n lẹ́nu pé Nàìjíríà ò gba Grammy, wọn ò fún wọn. Grammy tó lọ lọ́dún ìbọdún tó kọjá ni wọn ò fún wọn. Gbogbo wọn náà ń jìyẹ. This ọmọkùnrin yìí, náírà, ọrọ̀ ajé ẹ̀ ti fọ́. Nǹkan tó lè mú náírà kọ́rọ̀ ajé ẹ̀ padà sí ti tẹ́lẹ̀ ni pé kó sọ ojú abẹ ní kò pàtó pé ẹni báyìí, ẹni báyìí, ẹni báyìí, àwọn náà pa Mohbad, òun ò pa Mohbad. Kí wọ́n dẹ̀ jáde síta, torí evidence to proof ó wà ní ọwọ́ ẹ̀. Wọ́n mọ̀. So tó bá lè dúró tó kó takò wọ́n, ọrọ̀ ajé á padà sí bó ṣe wà. Ṣùgbọ́n tí ò bá ti ṣe báyẹn, òun tí bẹ́ẹ̀ la ó fi fún bó ṣe máa wà nìyẹn. Ó máa máa gbọ́ rí ni ipò òun kọrin rí ni, bó ṣe máa wà nìyẹn. Ṣé nǹkan tí mi sọ yìí ti?
Bẹ́ẹ̀ni.
So nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ṣe rí ọ̀rọ̀ Mohbad yìí, sùúrù la máa ní. Toró da bí wọ́n ṣe ń fi lọ àwọn èèyàn pé ẹnìkan ló pa, ẹnìkan kọ́ ló pa. So ẹni tó máa ń sọ púpọ̀ ló pa ló pa, kó sọ pé ẹ èmi mo pa. Ìyẹn ló máa sọ jáde kan, èmi kọ́ mo pa o, lágbájá bá wọ́n wá bẹ̀rẹ̀ pé ta ló pa, lágbájá báyìí ni, ẹ mú wọn jáde. So wọn níbi wọn yóò níbi tó ń lọ, kò níbi tó ń lọ. Ijó tó ń jó gbẹ̀yìn yẹn, ìgbádùn tó máa gbádùn gbẹ̀yìn ló ń jó níjọ́ tẹni tó ń ṣe party. Àti ìyá Mohbad gan, tí wọ́n bá ti wá títí, wọ́n máa mú ìyá yẹn, wọ́n máa ìgbé wá kó wá sọ tẹnu ẹ̀. Ṣé gbogbo rubbish tó ń sọ yẹn, kò mọ̀ pé àwọn kan wà lórí íńtánẹ́ẹ̀tì, lórí Facebook, tó jẹ́ ọlọ́pàá ni wọ́n, tí wọ́n ń gba gbogbo information tó ní kálukú ń sọ jáde lẹ́nu? Because ọ̀dẹ̀ ni, ó wà daft. Kò mọ̀ pé nínú ọlọ́pàá section, àwọn kan wà, bá ṣe ń sọ̀rọ̀ yìí bàbá, àwọn kan wà tí wọ́n monitor gbogbo nǹkan tá à ń sọ. Bó ṣe wà ní gbogbo àgbáyé nìyẹn. Àwọn lọ́ọ̀yà, àwọn kan wà lọ́fíìsì wọn tó jẹ́ pé orí kọ̀ǹpútà náà wà, wọ́n monitor gbogbo nǹkan tá à ń ṣe. So àwọn gan ibẹ̀ náà máa ti lo evidence. That's why tí àwọn gan, àwọn bàbá Fálànà tán ṣe step down, tán wò pé àwọn báwọn ṣe wà yìí, àwọn ò lérò pé àwọn ní sè nínú ẹjọ́ yìí, because wọ́n rí i pé eléyìí ó evidence lọ bí iyẹ̀pọ̀ ti pọ̀ jù. Náà sùúrù, kò sí nǹkan tí sùúrù ṣe tì sùúrù. Èmi mọ̀ ẹ́ pé kò síbi tí wọ́n lè lọ bàbá, kò síbi tí wọ́n lè lọ, wọn ò gbọ́dọ̀ rí ìdí àdúrà wọn tó bẹ́ẹ̀. Wọn ò tó bẹ́ẹ̀. Ọlọ́run ló ní agbára yẹn, kò ń ṣèyàn ló ní. Nǹkan tá a máa máa ṣe ni, tá a bá jí láàárọ̀, tá a bá fẹ́ gbàdúrà, tá a bá jí, tá a bá fẹ́ sùn, ká fi sínú àdúrà. Ìgbà tá a bá ń rìn, àwa abiyamọ tẹ̀ ń wò yìí, tá a bá wò títí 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 báyìí, a máa tún fi ṣàdúrà pé ìwọ Ọlọ́run, àṣírí ọ̀rọ̀ ibi tó bá wà, o ò gbọ́dọ̀, o ò lè bò, Ọlọ́run ò dẹ̀ ní bò ó lórúkọ Jésù. So ẹ jẹ́ fi platform fẹ́ lòmíì. Wọn ò níbi tó ń lọ o.
Ẹ ṣé gan ma.
Wọn ò níbi tó ń lọ.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé gan mọ́mi wa. Yes ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o. Ètò alálùbárí.
Ah, ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, ẹ rí i pé oníkálukú make sure pé wọ́n ń sọ bí ó ṣe rí látàpá ọ̀dọ̀ tiwọn.
Alhaji.
Oníkálukú mú jáde pé ká lè mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó ti kúrò ní ọ̀rọ̀ tí èèyàn kan lè máa sọ pé àwọn lè dọ́wọ́ bò lójú.
Ẹ wo, ṣe rí ọ̀rọ̀ yìí, kì í ṣe ọ̀rọ̀ kékeré mọ́. Kì í dẹ̀ ń ṣe ọ̀rọ̀ tó jẹ́ wípé èèyàn kan máa sọ pé òun tiẹ̀ fẹ́ da kinní kan bò, aṣọ́gun ò lè jẹ́ dàbò, tó wẹ́ẹ̀lì tó tíìkì ò ṣe é dàbò, kábọ̀sibọ̀ sí ordinary aṣọ. Alhaji, kò sí ní tó lè ṣe lórí issue tó wà nílẹ̀ yìí mọ́. The best for them is just to come out and come and tell the truth. Kọ́ wá sóòótọ́ ọ̀rọ̀.
Kó tìtọ́ yẹn kó dẹ̀ sọ wọ́n di òmìnira.
Kó dẹ̀ sọ wọ́n dòmìnira níwọ̀nba gbà tó bá lè dòmìnira náà ni. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n máa juwọ́ sí wọ́n máa pẹ́ ní kirikiri náà ni, kó tètè máa lọ. Báyìí náà wọ́n á tẹ̀ ti sáàfù ìgbà kan kúrò ńbẹ̀ ẹ́.
Because ọ̀rọ̀ yẹn ti fẹ́ ojú kọjá bí Ó kọjá bó ṣe ẹ lọ kúrọ̀ lẹ́ẹ̀kásán o.
Ó ti fẹ́ ojú kọjá gbogbo eléyìí.
Ẹ máa ká lẹ́sà.
Alẹ́ ni tọ̀dọ̀ ti yín gbà ó ní ẹgbà alẹ́ ni tọ̀dọ̀ ti yín láti Dubai kọ́ yìí.
Bẹ́ẹ̀ ni sà, second line mo fi ń pè yín.
Ah, Mr Samuel rèé.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ kó ètò sà.
Yes sir.
Ah, yes sà. Ayé àwọn DJ bá mo kí yín o. Ẹ kú ètò.
Bàbá, mo ń gbọ́ yín, mo ń jẹ́ yín o.
Ẹ ti sọ̀rọ̀ ẹ̀ ní sọ̀rọ̀ tán.
Àmì o, àmì àṣẹ.
Ìmọ̀ àti òye Ọlọ́run á jogún fún yín o.
Àmì àṣẹ.
Mo kí everybody, mo kí àwọn grandma, mo kí àwọn grandpa, mo kí Alhaji, mo kí
Ń gbọ́. Everybody.
Everybody.
Everybody ń dá yín lóhùn sà.
Nǹkan tí ọ̀rọ̀ ẹbí ni wọ́n ti fail Mohbad. Èyí tí Wùmí tó fi ń rìn kiri, tó fi ń ráyè ṣe gbogbo rubbish tó ń ṣe, kò ní ráyè. Tó bá yẹ pé wọ́n ti mú, wọ́n ti gba ordinary phone lásán, evidence kúnnú fóònù ẹ̀, top evidence wà lórí fóònù ẹ̀, but Nigerians slow. Hello sir.
À ń gbọ́ yín sà.
Àwọn back up láti Nàìjíríà politicians, àwọn ló ti back ẹ̀ up, tó ẹ̀ ló ṣe ń ṣe gbogbo oṣù tó ń ṣe yẹn. Kó wá sí UAE, kó wá dán rubbish wò. Gbogbo oṣù tó ń ṣe yìí, wọ́n lè sọ pé Dubai ó kéré yìí, kí ni yóò ní gbà wọn tó ọ̀sẹ̀ 2. Ontology àti kí ló ń àti máa láti gbà wo láti máa wọ́n ti máa ṣe autopsy láti ọ. In fact, àwọn gọ́ọ̀mẹ̀ntì ló
Àwọn ló fàyè gba gbogbo rádaràda yìí.
Ọ̀rọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì ló fẹ́ not feel me bad because lọ́fà ìgbà yìí. Ta ni Wùnmí? Mo máa ń sin repeat ọ̀rẹ́, ta ni Wùnmí? Ta ni Wùnmí jámọ́? Who is she? But just because she has a backup, there is something hidden.
Bẹ́ẹ̀ni.
There is something that we did not even see. Because mo ti máa kú tán, ṣé nǹkan tẹ fẹ́ lò against mi lélẹ̀? Ọ̀rọ̀ ẹ́ dì.
Ọ̀rọ̀ ẹ́ deep, ó lọ fà.
Ọ̀rọ̀ ẹ́ deep gan. Tí bá kú tán, à ń lélẹ̀ tó rẹ bá lè mọ̀ pé ẹ̀yẹn his phone yẹn, a lot of evidence wà lórí phone yẹn. Èmi dẹ̀ mọ̀ pé bó jẹ́ kó máa pẹ́ ni o, tó máa yá ni o. Mo náà I'm very sure pé àwọn èèyàn máa ní evidence yẹn lọ́wọ́. Mohbad á ti transfer ẹ̀ fún most of àwọn bóyá bíi prime boy tó yọ̀ ọ̀rọ̀ and calm down, ṣe understand? So I'm very sure of that. Then mo dẹ̀ fẹ́ tí wọ́n sọ gbọ́n tó ń attack lọ́ọ̀yà baba Mohbad because tó gbègbèsẹ̀ pé ìyá Mohbad ń sọ̀rọ̀ sí wọn. Àwọn náà daft now. But we are fighting àwọn terror là ń àwọn terror
Là ń bá pò.
Nàìjíríà ló ń bájà, so ó máa le díẹ̀. I'm telling you, ó máa le díẹ̀. Nǹkan fẹ́ rọ wọn kí rédíò pan nǹkan àti washing attack, ó máa le because tẹ́wọ̀n ìjọba bá fẹ́ báyọ̀ jà, wọ́n máa bá ẹ kò possible ẹ lè ná ìjọba Nàìjíríà tèmi mọ́ o.
Network yẹn ló ń.
Tán ní for ọ̀nà, ṣe understand? Ọpẹ́lọpẹ́ àwa àwọn social media ló ń fún wọn ní backup.
Bẹ́ẹ̀ni.
Àwọn Nigerian tá à ń bá jà, we have to calm down, so ẹ kọ́ máa fún wọn ní pressure jù, you understand?
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí mo fẹ́ dá sí nìyẹn.
Ẹ ṣé gan, Mr. Samuel.
Yes sir.
Ẹ ṣé, Mr Samuel, ẹ ṣé gan sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ìyàtọ̀ kan tó ń bẹ láàrin àwọn QH Radio family àti gbogbo àwọn èèyàn yòókù tó ń gbọ́ rédíò ni pé ọ̀jọ̀gbọ́n ni gbogbo àwọn tó máa ń bá wa dá sí ètò.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé ọ̀kan òjọ̀kan dẹ̀ lọ̀rọ̀ tí wọ́n máa ń sọ.
Wọ́n máa sọ.
Tí ẹni ìbá fojú báyìí wọ̀, ẹ́ kàn rí i pé tí ẹlòmíì bá tún máa gbé tiẹ̀ jáde, ọ̀tọ̀ọ̀tọ̀ lápá ibi tí A dẹ̀ mọ̀ pé tó bá jẹ́ pé àwọn ìjọba bá jẹ́ pé wọ́n ń tẹ́tí sí gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, àwọn náà rí i pé Wọ́n ń rí point mú
Bẹ́ẹ̀ni. jáde nínú gbogbo tó wà
nínú gbogbo calls tí ó ń wọlé fún wa. Ọ̀pọ̀lọpọ̀ wà lórí ìlà tó jẹ́ pé síbẹ̀síbẹ̀ náà wọ́n rí i pé àwọn èèyàn ti sọ̀rọ̀, àmọ́ àwọn náà ò tún fẹ́ má sọ tiwọn náà mọ́. Ẹ wo ọ̀rọ̀ Naira Marley yìí, ẹ wo oríṣiríṣi àwọn ìmọ̀ràn tó ti wá, ẹ wo oríṣiríṣi àwọn idea tá a ti gbà. Báwọn yẹn ṣe ń sọ pé tí Naira Marley bá fẹ́ rí ojú rere àwọn èèyàn padà, wọ́n láfi kí Naira Marley jáde.
Kó jáde.
Kó sọ òótọ́. Ẹ̀ ló ẹ káàsán o.
Ẹ kú ètò.
Ẹ màmá káàbọ̀ sórí ètò. Apá àbúrò ẹ ti ń pè wá yìí.
Ẹ Prince ló ń pè láti Benin.
Prince Fash kọ́ láti Benin Republic.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ ṣeun tó ẹ bá wa dá sí i.
Àtọ́jọ́ ìmọ̀ ń gbìyànjú láti pè wọlé, but wọ́n ń rebete, kò wọlé.
Rebete ni.
Wọ́n rebete, bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ méjì ni mo fẹ́ sọ, cause most of àwọn ìtí bá mi sínú program mi orí. Ti ọ̀rọ̀ fẹ́ sọ lórí ọ̀rọ̀ àdúrà àti ti Naira Marley.
Ok sir.
Wọ́n sì ní kọ́mọ́kọ́mọ́. Lórí ọ̀rọ̀ àdúrà, mo fi voice note kan yé sàlájì bọ̀ tí wọ́n ti gbọ́. Tí ọ̀rọ̀ àdúrà yẹn, bóyá àdúrà ti sọ fún ìmọ́lẹ̀ tẹ́lẹ̀ kó n fẹ́ máa kọrin tí ẹ̀gbọ́n ẹ̀ ò gbà. Tó fi fa ìkùnsínú, tó fi fa, tó fi lè kún mi lọ́wọ́ láti execute project Wùnmí lórí Mohbad. Ó possible bẹ́ẹ̀. Tẹ́ńpó ti bẹ́ẹ̀gbọ́n ẹ̀ sọ́gbà, ẹ̀gbọ́n ẹ̀ náà fẹ́ máa kọrin, kẹ́gbọ́n ẹ̀ ìwọ ṣìṣe sùúrù àbí kẹ́gbọ́n ẹ̀ má gbà, kó ti di ẹ̀gbọ́n ẹ̀ sínú ló fà á tó fi kún mi lọ́wọ́ láti lè execute project Wùnmí lórí Mohbad, because àdúrà ò lè sọ pé òun mọ̀ kó tó pa gbẹ̀hùn ẹ̀gbọ́n ẹ̀ sì wà nù yìnyín. Ó lọ sí pé ó sọ pé ó fẹ́ máa kọrin. Ẹjọ́ kí ló fẹ́ máa kọ? Kí ló fẹ́ kọ? Ta ló fẹ́ gbóhùn ẹ̀? Èmi ti rí ibi tí Wùnmí ti pọn tó fẹnu pọn fi wẹ̀ pọn lórí Instagram ẹ̀, but mo kàn jọ wọn méjì, wọ́n jọ ń ṣe lẹ́yà ni. Àbọ̀ abáni tiẹ̀ kò tí ìyá tó máa ọ̀tọ̀ tí Mohbad tó máa tọwọ́ bọ̀ fún gbogbo tó máa san tó máa lẹ́mìí tiwọn. Lórí tí Naira Marley, ẹ mọ̀ pé Ọlọ́run má gbà jẹ ìjẹrẹnu wa. Àlùkò nìkan sọ ní tí ìjẹ̀mú yìí bá ti nira, ayé gan ti ń tán fún yín.
Ayé ti ń tán o.
Ayé ti ń tán bàbá, ayé ti ń tán. Nǹkan ti ń nira fún Naira Marley. Nǹkan kẹbà mo sábà wo post wọn àti Zinoleesky lẹ́jọ́ ẹ̀ta yìí. Bí kan kan dúró, kò sẹ́nì kan, kò fi bẹ́ẹ̀ síyàn kan lọ́dọ̀ Naira Marley gan mọ́ báyìí. Kò síyàn kankan tó wà lọ́dọ̀ gan tó bí mẹ́rin sí márùn-ún mọ́, ọ̀pọ̀lọpọ̀ ti lọ. Gbogbo yẹn lòun náà ṣe wá wò. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń sọ yẹn bàbá, camouflage ni. Camouflage láti rebrand iṣẹ́ wọn tó ti ń bàjẹ́ padà ní sínú. Tí ó bá ṣe pé nǹkan kan ṣe Naira Marley àbí pé ọjọ́ ọjọ́ tiẹ̀ náà ní problem, kò ní jáde sọ̀rọ̀.
Láéláé.
Látọjọ́ yìí, ó ti pósù kẹjọ sí bá ti kú, kò ṣe jáde látọjọ́ yìí sọ̀rọ̀.
N tá à ń sọ gangan náà nìyẹn.
Jáde, ó ṣe jẹ́ pásìkò sí. Ẹ wo orin tó ṣe lẹ́yìn ọ̀tá tó lọ́ọ́ ya fídíò ẹ̀ lẹ́kọ̀ọ́ bàbá, kódà kò èèyàn méjì ẹni 10% àwọn tó stream ẹ̀ wọn tó 10%. Kò dẹ̀ rí bẹ́ẹ̀ fún tẹ́lẹ̀. Gbogbo eléyìí lọ́ọ́ fi wọ̀ wá pọ̀ pé àfi káwọn náà jáde káwọn wojú rere gbogbo ọmọ Nàìjíríà. Wọn dẹ̀ mọ̀ pé bó dẹ̀ ṣe wà, aṣọ ògbọ́n mọ́yẹmọ́ mọ́yẹmọ́ ti rìn wọ́n wọjà. Àfi tó bá jáde, tó bá sọ tó kọ sí Naira Marley lè sọ ní pé òun mọ ohun tó pa Mohbad, ikú tó pa Mohbad, Naira Marley lè sọ pé òun mọ̀ ń pẹ́. Àṣírí tó wà láàrin Wùnmí, Naira Marley, Sam Larry, Ọ̀bẹ̀lẹ́gùṣì, Naira Marley kò lè sọ pé kò sí nǹkan kan láàrin bàbá, kò lè sọ pé kò sí nǹkan kan. Ó ti yẹ yín sọlá pọ̀rọ̀ ajé tiẹ̀ náà ti ní problem lẹ́yìn kó jáde sọ ọba tó fẹ́ tó sọ jáde. Bàbá ẹ̀ka fún lẹ́mí pẹ̀lú ògùn Ọlọ́run, but justice must surely come. Ó máa, a máa rí justice pẹ̀lú ògùn Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
A máa rí justice pẹ̀lú ògùn Ọlọ́run. Kò ní sún yín, kò ní rẹ̀ yín. Ọlọ́run á máa gbà fún
Ẹ ṣé gan ni Prince Fash, Prince Fash láti Kútọ́nù, ẹ ṣeun.
Ẹ ṣé sà.
Ẹ̀lú, ẹ káàsán máa o.
Ẹ káàsán o.
Yes.
A ti ń tà láti wọlé. Ẹ kú iṣẹ́ ń bẹ̀ yẹn o.
Ẹ ṣeun mọ́ mi wá.
Ẹ kú ìjíròrò o.
Yes ma.
DJ Babs, ẹ kú ìjíròrò.
Yes, ma. Ẹ ṣé gan ma.
Ẹ kú ọpọlọ o.
Yes ma.
Olúwa bá wa ṣe o, àdúrà lọ̀rọ̀ náà gbà. Because láti ilẹ̀ wá tá a bá wò ni bàbá Mohbad ló ti fa wàhálà. Nǹkan tí mo dẹ̀ ṣe sọ pé ó ti fa wàhálà ni wípé Wùnmí ò ń ṣe standard tó yẹ kí Mohbad fẹ́. Ọjà Wùnmí ti ga ju gbogbo nǹkan lọ.
Ó dẹ̀ kí bàbá yẹn ti múra sígbà yẹn. Naira Marley ẹ̀wẹ̀ tó yẹ kó wà ń bẹ̀, òun náà ò sọ tòótọ́, kò bá ọmọ yìí sọ̀rọ̀ wípé má lọ sídìí nǹkan tó fẹ́ lọ ṣe yẹn, because wọ́n ní nǹkan tó fẹ́ gbà. Now, àwọn tó wà lẹ́yìn Wùnmí, obìnrin kan, mo gbọ́ statement ẹ̀ ní orí tẹlifíṣàn níjẹta. Obìnrin yẹn ń dún, in fact, ó sọ pé òun fight fún Liam báyìí ni, kò fight fún Wùnmí, kò dẹ̀ fight for anybody ju Liam lọ. Kò dẹ̀ sí nǹkan tí wọ́n máa fi Wùnmí ṣe, kò sí ìtọ́kàn mi ìmọ̀gbà tí Nàìjíríà di culture tó jẹ́ wípé àwọn àna bàbá ọkọ kò lè dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ sí ìyàwó àti ọmọ tí ọmọ ẹ̀ bí. Òun ni mo ṣe ń sọ yìí pé ọ̀rọ̀ yìí àdúrà ni. Then ní Nàìjíríà kò sí anybody, ẹ má jẹ́ àtànra wa, tó máa jáde wípé ó ṣojú òun, ẹni báyìí báyìí ló ṣe é. Everybody máa máa sá kiri, wọ́n máa máa sá pamọ́ ni. Gbogbo àwọn prime boy tó ló ń pè yẹn, àwọn spending yẹn, wọ́n máa máa sá kiri, wọ́n máa máa sá pamọ́ ni. Òun lèmi ṣe ń sọ pé àdúrà nìkan lọ̀rọ̀ yìí gbà, kéèyàn raise àdúrà up, kọ́nà dẹ̀ fi ojú àṣebi kó fi hàn kóòtù. Naira Marley lè ja ìjà yẹn to because òun náà lẹ́sẹ̀ ńlẹ̀, ó lè bá Mohbad ja ìjà yẹn tó bá fẹ́ jà, because bully, yes, it's good, it's not good but bully, but tí ẹ wà lọ́tọ̀, òun náà lè raise àwọn alágbára tó máa dojú ìjà kọ Wùnmí àti gbogbo àwọn tó bá jẹ́ pé wọ́n wà lẹ́yìn ẹ̀, including the government. But ní gbogbo ẹ̀ jùlọ, lágbára Ọlọ́run, Ọlọ́run tá à ń sìn tó dẹ̀ wà lókè yìí, ó máa fi òtítọ́ wọn nítorí gbogbo àwọn ọmọ ọ̀dọ́ yòókù tí wọ́n ti ṣe yàmàyàmà ní Nàìjíríà. Ọlọ́run máa bá wa fòtítọ́ wọn. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé gan ni mummy wa, ẹ ṣé, ẹ ṣé ma. Ọ̀rọ̀ yìí ní agbára, DJ Babs jẹ́.
Bàbá.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà.
Wọ́n fi àwọn nǹkan kan tó mi létí nípa àwọn ọ̀rọ̀ kan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn àtàwọn ìṣẹ̀lẹ̀ kan tó ti wáyé rí, bí àsìkò kan tí Mohbad ní wọ́n fóun lómi kan mu, òun nìkan náà fún kinní kan. Ẹ̀yìn èèyàn, ẹni tó fún message yẹn, mo rí bẹ́ẹ̀ ṣe fún ìbọ̀tẹ̀ ẹ mọ̀ pé ètò ilé tí ń lọ sọ́wọ́ ìparí, a sì máa padà sórí ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ṣe sọ. Wọ́n làwọn fẹ́ ká tó rí àdírẹ́sì ọ̀rọ̀ yẹn pé ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ ńgbà yẹn, ọ̀rọ̀ ni o, lásìkò tí Mohbad fi pariwo pé òun nìkan náà fún lómi kan mu, àwọn NDLEA fóun ní kíni yẹn. So a máa padà sórí ọ̀rọ̀ yẹn. Wọ́n làwọn fẹ́ ká tó rí àdírẹ́sì ọ̀rọ̀ yẹn pé gbogbo àwọn nǹkan kan bẹ tí Mohbad ti sọ lọ tí wọ́n ti gbàgbé tán ti bò mọ́lẹ̀, wọ́n ní ká tún dá padà. Ó yẹ yín? Wọ́n nítorí àwọn mọ̀ pé bí abáròpọ̀ ọlọ́pàá òṣìṣẹ́ wọ́n ló máa yà wá lẹ́nu ọjọ́ tí a bá rí tí wọ́n bá tún wọ́n lọ́jọ́ tó bá tún wú ọ̀rọ̀ yìí jáde, wọ́n ló máa yà wá lẹ́nu. Hello ma abisa.
Yes ma.
Mama tí ló ń sọ̀rọ̀ láti Paris. Ẹ ǹlẹ́.
Ẹ ṣé mà.
Fóònù yìí ni mo máa fi ń gbọ́ ní tí n bá Paris ẹ tí mo máa lọ wo àwọn family mi.
Ok.
Mo kí DJ Bob J.
Yes ma.
So ẹ sọ nǹkan méjì kan tí mo dì mú nígbà tẹ́ ń sọ̀rọ̀, ẹ̀yin àti DJ Bob J. Ẹ ní ẹ̀yin ẹ sọ wípé wọ́n lè máa bò ó, àwọn ẹnìkan DJ Bob J wọ́n fẹ́ bò ní wọ́n ní à wọ́n ò lè bò nǹkan tọ́lọ́run ò bá ti bò, kò sẹ́ni tó lè bò. At the same time, DJ Bob J sọ pé báwo ni Naira Marley ò ṣe ti jáde earlier than this one? To be honest with you, tí Naira Marley bá ti jáde before this time, tó ti clear rẹ̀, tó ti sọ pé òun ló ní ilé o, òun ò mọ kankan papọ̀ ẹ̀ kínní kan, àwọn èèyàn á tún gba tiẹ̀ jẹ́lé lọ. Èyí tí gbogbo business ẹ̀ ti wá kú tó ṣẹ̀ṣẹ̀ wá ń jáde yìí. Ṣé a rí kó ọmọ yìí ó ń bà yẹn nújọ́ gan ni mi láì láti máa pè láti máa sọ pẹ̀ gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ kínní yẹn, mo ti sunkún gan lé ní darí pé ọmọ ọlọ́mọ. Ṣé ẹ rí àwa obìnrin Bí ọkùnrin ọkùnrin, àdúrà ló yẹ kéèyàn máa fi ràn wọ́n lọ́wọ́. Àwọn obìnrin ìkà pọ̀ ń ta lé. Ìbọ̀bìnrin lèmi náà tí mò ń sọ̀rọ̀ yìí. Àwọn obìnrin ìkà wọ́n pọ̀ níta. Ṣé ẹ rí èmi tí mo jókòó yìí, ọkùnrin mẹ́fà ni màámi bí, èmi nìkan lóbìnrin nínú wọn. Bàbá mi tún bó ànádà ọkùnrin mẹ́fà. Ṣé wá rí àgbákò kan tá a ní ní àbúrò mi tó fẹ́ ọmọ ìkà kan báyìí kì í rẹ́rìn. Ó jáde school, kò ní. It's just a little story, very quickly, màá gbé yín débẹ̀ ń sìn.
Yes, ma'am.
Tí wọ́n ó jáde school, kò níṣẹ́. Màámi gbà síṣẹ́. Mo dẹ̀ pé wọ́n, mo wọ́ọ̀nù wọn pé, "Ah, màámi, nǹkan tẹ́ fẹ́ ṣe yìí," but wọ́n ṣe, ó máa jíwó, ó máa ṣe gbogbo ẹ̀. Màámi ò tún sọ kankan. Ó fún màámi ní májèlé jẹ lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Alákọ̀ọ́kọ́ yẹn, wọ́n kọ ẹ̀jẹ̀ báyìí ni. Ó ní wọ́n sọ pé tí màámi ò bá kú, ọkọ òun ò lè nífẹ̀ẹ́ òun bó ṣe nífẹ̀ẹ́ òun tó. Àgbákò obìnrin kọ́kọ́ kò ní pàdé ẹnu gbogbo yín o.
Àmín o.
Gbogbo ẹni tẹ́ mọ̀, ẹni tẹ́ mọ̀, obìnrin àgbákò obìnrin ni. Nígbà tí ẹlẹ́ẹ̀kẹrin náà wọ́n wá ka mọ́, mo sọ, mo ní àgbákò lè gbogbo ilé ló pe màámi tì. Wọ́n ní ẹ Ọlọ́run ló fi kẹ́ wọn, Ọlọ́run ti mọ̀ pé òun ò bímọ obìnrin púpọ̀. Gbàtẹ́mi lọ ilé lọ́sọ̀ dédé, mo pe màámi, mo ní à wọ́n tún wá bí mo tún sọ fún wọn. Wọ́n ní ẹ ó ṣeé ṣe lè òjò kó kájọ máa tajà tí mò ń tà kíníkan kíníkan tó ń lọ, ọmọ tọ́lọ́run fi dà wọn lọ́rùn. Ó ṣàbá màámi débì kan. Ẹlẹ́ẹ̀kẹrin ni wọ́n kà á mọ́nú májèlé tó fi sínú àsáró fún màámi. Màámi ní wọ́n lọ pín ọjà fún àwọn èèyàn. Wọ́n dẹ̀dẹ̀, wọ́n lébi ń pa wọ́n, wá fẹ́ ṣàṣàrò. Gbogbo àwọn ọmọ tí wọ́n ń ṣiṣẹ́, wọ́n ní àmàmá, ẹ jẹ́ ká bẹ́jọ́. Màámi ní kò ní yá, ẹ jẹ́ kí n tètè ṣe é. Wọ́n dẹ̀ ṣe àṣàrò. Nígbà tí ló bá dé pẹ̀lú ọkọ ẹ̀, ó jáde ní mọ́tò, àmọ́ mi mú wá kíníkan kíníkan. Màámi ní fídíò òun fẹ́ jẹ́. Ah, àbúrò mi sọ pé àwọn èèyàn ṣe lè pọ̀ báyìí kẹ́yìn máa ṣe kí ẹ jókòó. Ló bá gbé fún ọmọ ìyàwó ọkọ màámi ò dẹ̀ gbé. Màámi lébi yẹn pa wọ́n níbi iṣu yẹn tí wàá jiná làwọn á lọ mú iṣu méjì pé káwọn sì máa fi panu tán. Ìgbà tásàrò máa jiná, màámi láṣàrò kan dúdú wá ni. Àwọn ní, "Ah, ó ṣe dúdú báyìí." Ah, ó ní kò sí nǹkan kan. Ó bẹ̀rẹ̀ sí ní bọ́ sí bọ́sọ̀ tó jẹ́ epo ló fi ṣe àtẹ̀já kínní kan. Àṣàrò tó jẹ́ pé táwọn bá ń sè báyìí, ó máa pọ́n ni. Wọ́n ní bó ṣe gbẹ, wọ́n sọ pé ó ní ìwọ kọ́kọ́ jẹ tiẹ̀ ná. Màámi kẹ̀dẹ̀rẹ́, wọ́n ní action lọ́wọ́. Wọ́n ga gbọ́. Màámi bá ké pé gbogbo aráàlú oníṣọ́ọ̀bù wọn, ẹ wá gba àwọn ìyàwó ní ìfẹ́ pa wọn. Wọ́n ní èrò ní ṣọ́ọ̀bù màámi jọ yẹn. Wọ́n ṣe wọ́n ní káwọn àwọn ìyá àti bàbá àgbàlagbà yẹn bá ti wọ́n á wò wọ́n ní, "Wọ́n náà ṣe oko kọ́kọ́ wọ́n gbọ́n máa jẹ́ ẹsẹ̀ anyway." Gbogbo kínní májèlé yẹn ti pọ̀ jù tó rẹ́ lẹ́ẹ̀mẹ́ta wọ́n ti jẹ́, ó ti wà lára wọn tó jẹ́ tó bá ti pé ọdún yẹn báyìí, wọ́n máa vomit blood ni. Wọ́n ṣàkú ńjọ́ tí màá mi kú báyìí. Mo wo òkè, mo wá mo pe Ọlọ́run, mo lọ́lọ́run mi ò lágbára.
Bẹ́ẹ̀ ni,
Agbára wà lọ́wọ́ ẹ̀. Àdúrà náà kò sẹ́ni tó lè ọba àwọn márìndínlẹ́.
Àwa márìdì ni.
Mo dàgbé obìnrin náà káṣáwì lé ní ọmọ kékeré ara ẹ̀ ló fi kú, òun náà ti kú sí.
Ìyá.
Bọ́lá bá ń dájú ẹ̀ báyìí, tọ́lọ́run bá jíṣẹ́ ní gbogbo àwọn tó ń ṣe kinní yẹn torí owó, nǹkan tá a máa fi sílẹ̀ sáyé lọ. Àwọn owó wọn fẹ́, Wùnmí fẹ́ jogún ilé, eléyìí fẹ́ ṣe kinní. Nǹkan tó mú sórí kékeré yẹn wá nìyẹn, mi ò kì í fẹ́ sọ́n pa ẹ̀. Ṣe rí gbogbo owó yẹn, báwo lòun ṣe ṣúọ̀ wípé ẹ̀mí òun máa ló lé yẹn, ilé tó fẹ́ gbà, owó tó ti gbà, ó ti rò pé tóun bá ti gbà, wọn ò mọ̀ kó máa wọ́ọ̀sì báyìí, tí wọ́n bá mọ̀ kó máa rí báyìí, wọn ò ní ṣe é.
Wọn ò ní ṣe, wọn ò ní ṣe.
Wọn ò ní ṣe é. Wọ́n kábàámọ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn regret ń sìn ni. Ó dẹ̀ rò pé bẹ́ẹ̀ yẹn ló ṣe máa lọ. Bàbá Fálànà, ó jáwọ́ nù, bàbá ẹ jáwọ́ nù, ẹ má jẹ́ kí ọmọ yìí kó jára wọ̀ yín. À ń sọ ọ́ sí, ẹ̀yin náà ń gbọ́. Ẹ jáwọ́ nù, ẹ ṣì wà ní kọ́nà tẹ́ ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ jáwọ́ nù, èèyàn dáadáa níyín. Ah, Wùmí wà ó ní kàánú, is a very wicked person. N bá ti ń gbọ́rọ̀ ẹ̀ báwọn máa ń ro tìyàwó àbúrò mi ni. Pé, ah, òun náà fọmọ ẹ̀ sílẹ̀ ẹ̀ ṣiṣẹ́ máa mi tiẹ̀ ti sọ àwọn ọmọ ẹ̀ níbi dẹ́rù nígbà àwọn tó wà lamẹ́ríkà yìí tó wà ní kínní. Wọ́n tó ń yẹn, àwọn ọmọ kéré tó fi lọ, ó jápọ̀. Wọ́n ń ṣe kínní ọdún mélòó màmí báyìí. Wọ́n mo wà ń bíjọ́ ìnáwó ní alágbájá máa kú. Ah, mo ní àṣà àwọn tiẹ̀ lè kú. Èmi ò kó máa gbó, wọ́n máa ó ti jówó màmí, ó ti kọ́lé, ó ti ṣe gbogbo ẹ̀. Ah, Ẹ fi ilẹ̀.
Ẹ ṣeun.
Ìdájọ́ Ọlọ́run wà. Kò sẹ́ni tọ́lọ́run dájú.
Ẹ ṣeun mọ́mì. Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun ma.
Ẹ máa bẹ́ tẹ, ẹ máa bẹ́ tẹ.
Yes ma.
God bless you. Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Yes ma.
Ó dàbọ̀, bye bye.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat.
Tó DJ Babs J.
Bàbá.
Tá a bá ní ká wo ọ̀rọ̀ yìí lọ́tún lọ́sì, àwọn èèyàn ti mú oríṣiríṣi ọ̀rọ̀ wá. Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ mú wá, kò sí kankan tó ṣe fi ọwọ́ rọ́ sẹ́yìn nínú nǹkan táwọn èèyàn ti bá wa sọ.
Láíláí.
Kò sí nǹkan kan tí ó ṣe fọwọ́ rọ́ sẹ́yìn bẹ́ẹ̀. Tó ẹ jẹ́ kí á lọ máa gbáradì fún abala kejì lórí ètò. Nígbà tí à ń gbìyànjú àti lọ máa gbáradì, ká máa fi yẹn dágbére wẹ́rẹ́wẹ́rẹ́ torí pé ọ̀rọ̀ pọ̀. Ẹ wá já sọ fẹ́yìn yẹn pé láàrin 45 minutes sí one hour, a máa padà wá ní abala kejì.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wá. Ẹ dágbére ká máa lọ.
Ẹyìn ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè pátápátá. A dúpẹ́ pátápátá lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé gan o.
Àtọ́ tó ti pèpèpè tí ò ráyè wọlé.
Tí wọ́n tún ráyè wọlé.
A máa pàdé tó bá dabala kejì.
Tó bá da abala kejì, tẹ́ bá tún wá ráyè ìràpálá wọlé, ẹ ṣe voice note. Ẹyìn Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹyìn ẹ kọ̀ fún wa níbi 30 to 45 minutes to one hour.
To one hour. A padà wá.
Within that three period, a máa padà dé láìpẹ́ láì jìnnà. Ẹ máa tẹ́tí sí QH Radio, Accra to the world.
Ẹ ṣé owó ẹ lẹ jẹ́ olólùfẹ́ wa. Quadri Hamzat ọ̀nà ló kọ́ mi. Ẹ ṣé o.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.